Òkò ọ̀rọ̀ rèé o, òkò ọ̀rọ̀ ni wọ́n fi ránṣẹ́ sí bàbá Takùtìjésù yìí o. Wòlíì kan tí wọ́n pè ní Akínjídé ló fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí bàbá Takùtìjésù nítorí àwọn ọ̀rọ̀ tí wòlíì àgbà náà sọ nípa ikú olórin ẹ̀mí àti wòlíì Mọ́rẹ́níkẹ́jì Ẹ̀gbin Ọ̀run, pàápàá lórí ọ̀rọ̀ lílo ewé àtegbò àti bàbá náà ta kò pé kò yẹ fún wòlíì aláṣọ funfun. Bàbá yìí jáde ní kété tí Ẹ̀gbin Ọ̀run ṣaláìsí gẹ́gẹ́ bí àwọn kan ti gbàgbọ́. Lóòótọ́, bàbá yìí tún jáde padà wípé àwọn kọ́ làwọn kọ́kọ́ jáde o, ṣùgbọ́n wòlíì Akínjídé ó fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí wọn lórí gbogbo ohun tí wọ́n sọ nípa Ẹ̀gbin Ọ̀run. Kódà ó fọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn màmá kan náà tí wọ́n jáde tó ń sọ oríṣiríṣiì nípa bí Ẹ̀gbin Ọ̀run ṣe lówó ẹ̀, bóyá ó ṣoògùn owó ni àbí bẹ́ẹ̀ kọ́. Nínú fọ́nrán yìí ni wòlíì ti wá ṣe àwọn àlàyé kan nípa ikú Ẹ̀gbin Ọ̀run, tó sì fi ọ̀rọ̀ Jésù àti olùdásílẹ̀ Kérúbù àti Séráfù Mósè Orímọládé ṣe àkàwé. Wòlíì Akíndé yìí sọ ìdí tí bàbá Takùtìjésù yìí fi ń jáde láti máa sọ àwọn nǹkan tí wọ́n sọ ń gbà yẹn nípa Ẹ̀gbin Ọ̀run. Ẹ gbọ́ ohun tó ń sọ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹ mo kí wa a kú déédéé wòyí. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run alààyè. Bá bá ṣe ń wo fídíò yìí, máa bá mi share rẹ̀. Mo fẹ́ kó dé àwọn ọ̀dọ̀ bàbá àbá kan. Mo fẹ́ kó dọ́dọ̀ àwọn bàbá àgbàyà àti àwọn màmá àgbàyà kan. Mo fẹ́ kó dé ọ̀dọ̀ wọn. Ẹ lórí ọ̀rọ̀ wòlíì Ọlọ́run alààyè, òǹkọrin ẹ̀mí tí ó dolóògbé, Prophetess Mọ́rẹ́níkẹ́jì Ẹ̀gbin Ọ̀run. Ikú rẹ̀ ó ń pa àwọn ọ̀dọ́ lẹ́kún, ṣùgbọ́n àwọn bàbá yẹn àti àwọn òpònú kan náà láàrin àwọn ọ̀dọ́, wọ́n kàn fẹ́ẹ́ fi máa lókìkí lórí social media. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dájú ni wípé gbogbo wa pátápátá, ọjọ́ kan náà la lọ. Mi ì fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó yẹ káwa náà sọ̀rọ̀. Nínú ìrìn àjò Kérúbù Séráfì, àwa náà ìsọmọ àná àìsí ìsọmọ àgbékọ́rùn roko ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ìbéèrè mọ́ ọkọ fẹ́ bi wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wípé ó ṣoògùn owó lójú ó tètè kú, ẹ̀yin tẹ́ ń pariwo wípé wọ́n pa ni, ẹ jẹ́ kí n bi wá, Jésù Kristi gan ọdún mélòó ló lò láyé tó fi
Ọ̀rọ̀ yìí lágbára ó kà màmá. Ọ̀rọ̀ rèé o, ẹ gbọ́ ohun tí wòlíì yìí ń sọ.
Egbin Ọ̀run, ọjọ́ orí tó lò láyé ó ju ti Jésù Kristi lò láyé lọ. Ṣé wọ́n pa Jésù náà ni? Ó ti parí ìrìn àjò rẹ̀ nínú ayé, nǹkan kan kàn ṣe sábàbí rẹ̀, Júdásì fi hàn. Ṣùgbọ́n tá a kọ́ wípé ń bọ̀ á ṣe láyé kó lè ṣẹ, tí Júdásì ó bá fi hàn kò ní ṣẹ. Ẹ jẹ́ kí n bi wá, gbogbo àwọn ọmọ Orímọládé, ọdún mélòó ni Mósè Orímọládé lò láyé? Ènìyàn ni. Mo sì ríwèé ìtàn rẹ̀ kà dáadáa. Ọdún mélòó ló lò? Mọ́rẹ́níkẹ́jì Ẹ̀gbin Ọ̀run, ọjọ́ orí tó lò láyé ó ju ti Jésù Kristi, ó ju ti Mósè Orímọládé lò lọ. Gbogbo àwọn ọmọ Ayọ̀délé Babalọ́lá, ẹ̀yin CAC, ọdún mélòó láyọ̀délé Babalọ́lá lò láyé kó tó di pó kú? Ṣé wọ́n pa òun náà ni? Àbó náà sóògùn owó ló jẹ́ kó ètè kú? Kí ló dé? Ṣé a ò mọ̀ wípé ilé ayé tá a wà, a wà nú ọkọ̀ ni? Nígbà tó ní kálukú bá dé bus stop ẹ̀, ó máa sọ̀kalẹ̀, ọkọ̀ á dẹ̀ tó máa lọ, àwa yòókù tó wà nú ọkọ̀. Mọ́rẹ́níkẹ́jì Ẹ̀gbin Ọ̀run ó ti dé bus stop ẹ̀, kọ́lọ́mbà wa tẹ̀ sí afẹ́fẹ́ rí. Àdúrà kan tí mo kàn ń gbà ní wípé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ ní ìbàjẹ́ lẹ́yìn, ó ṣoògùn owó ni o, ló ṣe ń wọ white white, ó ṣe nǹkan ni o, mo gbà ládùúà, ẹ̀yin náà fúnra lára yín ẹ̀ ní pẹ́ kú, ẹ̀ ní pẹ́ tẹ́ fi lọ́ọ́ bá. Àwọn bàbá àgbàyà kan wà lórí social media, olórí burúkú ni wọ́n. Bàbá kan máa dá wọn máa sọ wípé mí tẹ́ fẹ́ mú kan tán pé ìbá àtakú ti Jésù, ìbá àtakú tèṣù, kí wàá ló kàn mí.
Bó ṣe ló takú ti Jésù, ó wẹ́ṣẹ́, ó lo kándù. Tá a bá dẹ̀ tẹ̀lé yín wò dáadáa, ó ṣeé ṣe kẹ́ ẹ wà nú ẹbí ògbóni.
Ọ̀rọ̀ yìí lágbára o. Ọ̀rọ̀ rèé o, ẹ gbọ́ ohun tí wòlíì yìí sọ.
Tá a bá tán wò dáadáa, ó ṣeé ṣe kẹ́ ẹ wà nú ẹbí ògbóni. Olórin ẹ̀mí lẹ mọ̀ sí nígbà kan. Ìgbà ọ̀yà tó léṣẹ́ ìránṣẹ́ dé, ó wá ń bí yín nú. Bẹ́ẹ̀ ṣe mọ́ lólórin ẹ̀mí nígbà kan tó dẹ̀ tọ́lọ́run dẹ̀ pé tó jẹ́ pé inú wa ń bí yín, àbí lẹ ṣe ń ṣe lára rẹ̀ torí pé ó lówó, ó lókìkí. Ìrìn àjò ayé oníkálukú wa kò papọ̀. A lè lówó bákan náà, a lè là bákan náà, a lè lókìkí bákan náà. Kí ló dé? Àwọn àjọ aláṣọ funfun la tó ń gbógun tira wa. Bá a bá tiẹ̀ ráṣìírí ara wa, a lè pàṣírí ara wa mọ́. You now come to social media nígbà tó.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.